Màṣí wọn ni wọ́n ń kó yìí o, àwọn Boko Haram olórí burúkú yẹn. Bọ́sẹ̀ wájà yẹn náà ni o, bọ́sẹ̀ wájà yẹn ni o, Ilé Ifẹ̀ la wà yìí o. Ó ní o, ọ̀nà ìmọ̀ kó wá rè o, láńkó sórí mọ́tò yìí o. Àwọn olórí burúkú wọ́n fẹ́ yí wa ká ni, wọ́n fẹ́ yí wa ká ni, àwọn olórí burúkú. Ṣé wọ́n ní wọn mú gan? Àwọn dà? Ṣé wọ́n ní wọn mú? Wọ́n ti sá lọ. Àwọn dà?
Àti rí ọmọ tí wà láti.
Wọ́n wà ní mọ́tò báyìí. Olórí burúkú ni wọ́n máa ń rìn nìyẹn o. Níjẹta arọ́bù lárúsísì o, lárúsísì mọ́sí tó kóra yín náà ni o, lárúsísì níjẹta wọ́n ti lọ́ọ́ lárúsísì jẹta ọjọ́ Sátọ̀dẹ̀. Ẹgbẹ́ iléeṣẹ́ yìí la wà yín o.
Wọ́n tẹ̀lé wọ́n lọ sí ọ̀nà oṣù àbí ṣé bọ́ wà ní tókè tí yẹn kò sí mi ọ̀rẹ́ nìkan kan.
Àwọn olórí burúkú ni wọ́n mẹ́sìn wọn náà kó sọ́kọ̀ yìí o. This is Ibadan Road beside Speedoli. Àwọn Boko Haram. Ibi tó kó machine wọn wọ̀ nìyẹn. Ẹ má fi wọ́n lẹ̀ o, ẹ má fi wọ́n lẹ̀ o, ẹ má fọlọ́, ẹ má gbàbọ̀dé o, ẹ má gbàbọ̀dé fún wa. Àwọn ni o, àwọn Boko Haram. See their face, look at their face. Mọ́tò ìrìnjọ́ yẹn náà ni o.
Jókòó ti suspect lẹ́yìn.
Àlàyé.
Ojú wọn ni o.
Ẹ ṣáà ti pélé Yorùbá òyìn ẹ bá wà á mọ́ ẹ sọ fáwọn.
For that any bank, where una dey? Ah, where una dey now?
Níbo là ń lọ báyìí?
Let me do my work.
Jókòó táwọn suspect ẹ mú bẹ́ẹ̀ yẹn. Ẹni ó jókòó táwọn suspect yẹn.
Náà ṣe fẹ́ tẹ̀lé mọ́tò ni. Driver.
Ẹ bá fi ilẹ̀.
Kẹ́ni ká jókòó tí wọ́n náà.
Hello.
Sáwọn tẹ kó ń dáná ẹsẹ̀ lẹ́yìn ọlọ́pàá ni.